Tó bá ti da àárọ̀ ọjọ́ kejì, ẹni yá gbé, á mú epo pupa láti orí désàlẹ̀, á fi pa, á fi para epo pupa láti orí lọ́jọ́ kìíní, á fi pa láti orí dé ìsàlẹ̀, á bu ọṣẹ yìí sínú kànkàn ìbílẹ̀, á fi wẹ̀ ẹ́. Tó bá tún wá dọjọ́ kejì, ẹni á tún mú oyin, á tún fi para láti orí dé ìsàlẹ̀, á tún fi wẹ̀ ẹ́. Tó bá ti wá da ọjọ́ kẹta, á wá mú òrí, á fi ra gbogbo ara ẹ̀ láti orí dé ìsàlẹ̀, á wá wẹ̀. Á bẹ̀rẹ̀ sí máa rí ẹ̀yọ́nú gbogbo ènìyàn. Kò síbi tó bá dé tí wọ́n ti ní rìnà rí, àánú á máa fọ̀n fún.
Ẹ ṣeun, ìyá wa.